Níjọ́ bíi mélòó kan sẹ́yìn nísìnyí, òun náà ni Ọọ̀ni tilé Ifẹ̀, His Imperial Majesty Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the Second, ni wọ́n ṣe ayẹyẹ ọdún 10 lórí àlééfà. Àwọn lóko lóko èèyàn jàǹkànjàǹkàn ní bẹ́ńbẹ́, àwọn ọba aládé lọ́lọ́kan òjọ̀kan ló kún bẹ́ẹ̀. Lára ètò yìí, Olúbàdàn bẹ́ńbẹ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ń bẹ́ńbẹ́, Ọlọ́wọ̀ ti Ọ̀wọ̀ ń bẹ́ńbẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọba nípínlẹ̀ Ọ̀ṣun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n wà ń bẹ̀. Ńgbà tá a wá wo bẹ̀ títí tí àwa rí kábíyèsí kan ṣoṣo. Kábíyèsí wo la rí? Ó jẹ́ Aláàfin tọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù Ìyàndá, abokolétí akémọ̀rìn rómú, abokolétí abojú pa. Kábíyèsí ọ̀wá wá sí wá ń kàyéfì. Àkọ́kọ́ wípé ṣé Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ ò ní invite Aláàfin ni? Mo trust Ọọ̀ni. Ńgbà tó Ọọ̀ni bá invite Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, invite Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, dandan ní kọ́ Ọọ̀ni ó invite Aláàfin, because Ọọ̀ni will always náwó ìfẹ́. Ṣùgbọ́n ṣe gbàgbé wípé ìmọ̀ wo ọmọdé kó ṣe bí àgbọ̀jọ́ orí ni kì í jẹ́ o. A máa wo èrè kọ́ gẹ̀rí ọ̀nà ní máa ń pọ̀. Ó lè wà lọ́kàn Aláàfin láti ṣàbẹ̀wò sí Ilé-Ifẹ̀, ṣùgbọ́n bí Aláàfin ó ṣe ṣe ń Ilé-Ifẹ̀ ni ló máa jẹ́ kàyéfì. Ojú tí Ọ̀yọ́ fi wo ló máa jẹ́ kàyéfì. Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn Olúndẹ̀gún ni wọ́n sílẹ̀ fún wa, tá a ti gbéyẹ̀wò, tá a sì tún padà máa gbéyẹ̀wò ńgbà tásìkò bá tó, kọ́lọ́hún ó dá gbogbo wa sí. So ìyẹn la wá fi ń tàkúrọ̀sọ lórí ìtàkùn ayélujára. Mi ìbá ti mọ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ yìí náà ni, àwọn ọmọ Ọ̀yọ́ yìí náà ni. Ẹnu àìmẹ́nu, ètè àìmètè tí kó ọ̀ràn báyìí rẹ̀ kẹ́. Àwọn ni wọ́n fa jọ̀gọ̀dí o, ṣùgbọ́n tó bá jálé wọn lọ́rùn, wọ́n máa pariwo Awíkonko. Àwọn ni wọ́n máa ń fàbàrà kékeré gbaní ńlá. Àwọn ni wọ́n máa ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀, àwọn ni wọ́n máa ń bẹ̀rẹ̀ ìjà, àwọn ni wọ́n máa ń bẹ̀rẹ̀ ọ̀ràn, àwọn ni wọ́n máa ń bẹ̀rẹ̀ wàhálà, àwọn náà máa ń kó rẹ́dẹ̀rẹ́dẹ́rẹ́ Aláàfin la. Ńgbà táwọn kan sọ̀rọ̀ láàrin wọn, wọ́n ní ṣé dandan ni káláàfin ó lọ síbi tó ní bá wà ní? Wọ́n tiẹ̀ ní ṣé gbogbo òde láláàfin gbọ́dọ̀ lọ ni? Àwa gbọ́ wípé lọ́jọ́ ayẹyẹ ọ̀hún tí gbogbo ọba péjú pésẹ̀ síbẹ̀, táàrẹ orílẹ̀-èdè yìí àná, Olóyè Àrẹ̀mú Òkìkí Ọlá Ọbásanjọ́ ń bẹ níkàlẹ̀ pẹ̀lú àwọn gómìnà gómìnà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé àwọn èèyàn pàtàkì ló kún bẹ̀. Wọ́n ní Aláàfin, wọ́n ní ni o, wọ́n ní wọ́n lọ síbi tí wọ́n ti ń wé tọ̀bá nfẹ́ nìkan, wọ́n ti ń wé láwànífẹ́ nìkan. Pèsè bẹ́ẹ̀ ìgbà táwọn ọmọ Aláàfin ó lè wọ Aláàfin, káláàfin ọmọ jáde lè ń gbé àbọ̀ tá Aláàfin lè lọ síbi tán ti níbi tọ̀bá nì. Aláàfin tí ò lè lọ síbi tí ọ̀tọ̀ ní ti ń ṣe nǹkan olówó pẹ̀lú òjò, ọjọ́ wo lọ fẹ́ rówó pé tiẹ̀? A sì ń sunkún rẹ̀ pọ̀, a sì ń pariwo rẹ̀ pọ̀, ìyá Aláàfin wà láàfíà, ọba àlàáfíà lálàáfin, àmọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ń òrùn ọlọ́gbọ̀n bíi ìsáná ní ti bẹ̀rẹ̀. Àwọn bàbá wa wọ́n ní ká ti bí ìsáná kí èso oògùn. Ẹ gbádùn mi, wọ́n ní ká ti bí ìsáná kí èso oògùn. Ńgbà tí àwọn kan láàrin wọn tí wọ́n bọ̀rọ̀ jẹ́, sẹ́wọ̀n kan ti pínyè. Tẹ́ bá fìyàn joyè ní ìsìn tó bá lórúkọ Yorùbá land nínú, àwọn ọmọ Ọ̀yọ́ fò jáde pòkì bí ìkẹta tán ni, tí wọ́n mọ̀ fọ́ tọ́lẹ̀ lẹ́la, tí wọ́n mọ̀ sọ pé àwọn lè sọ gbòòrò, àwọn lè sòkè dílẹ̀, àwọn lè fa sánmọ̀ wálẹ̀, kò sí ní táwọn ò lè ṣe. Bàbá àwọn nígbà, bàbá àwọn làwo, bàbá àwọn lolórí wọn, bàbá àwọn lolórí wọn, bàbá àwọn lọ̀gá, bàbá àwọn làgbà, bàbá àwọn nítàn, bàbá àwọn lẹ́ńpáyà, bàbá àwọn sign treaty pẹ̀lú èbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So lórí oyè tí Ọọ̀ni fi ìyàwó ààrẹ jẹ, eléyìí tí wọ́n pè ní Yèyé Aṣíwájú of Oòduà land. Now, ọ̀gbẹ́ni kan ń bẹ tí máa ń gbénú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀ tí ó bá ti lórúkọ tiẹ̀ gangan, Utmost the Casual ló porúkọ rẹ̀.
Àpilẹ̀kọ tó kọ bẹ̀rẹ̀, ó ní Ọọ̀ni to install Mrs. Olúrẹ̀mí Tinubu as Yèyé Aṣíwájú of Oòduà today to mark his 10 years on the throne, and another unconfirmed report says Aláàfin also planning to install her as Yèyé Aṣíwájú of Yorùbá land. I think this is the best method to put an end to unnecessary contradictions and confrontation between Ooni and Aláàfin over the rightful owner of title that covers Yorùbá land. Ṣé ẹ ti rí i pé ọ̀rọ̀ àgọ́, ọ̀rọ̀ òpònú náà lélẹ́yìí? Àkọ́kọ́, ok, Ọọ̀ni should take Oòduà and Aláàfin should take Yorùbá land to avoid crisis. There is no crisis anywhere. Ẹ̀yin lẹ́ ń create crisis níbi tí ò ti sí crisis, because gbogbo ọmọ káàárọ̀ òjíire mọ̀ wípé Ọọ̀ni ni bàbá gbogbo wa lọ́jọ́kọ́jọ́. Ṣòkòtò ọbalẹ̀ ní àgẹ̀lẹ́tì ẹ̀bá àjínláyà kẹkàn ń gbò ibi tí ọmọ ní ọmọ so kò síjà kankan ń gbè kan náà o. Òun wá ní òun gbọ́ wípé Aláàfin náà ń plan láti fi Madam Olúrẹ̀mí Tinubu jẹ yèyé aṣíwájú of Yorùbá land. Ẹ dẹ̀ sọ pájí ṣe bí Ọ̀yọ́ láàárín ẹ lọ́yọ̀ọ́ ìsí bí bàbá ẹnì kọ̀ọ̀kan sọ yóò tí wá sí bàbá èèyàn púpọ̀ báyìí. Ṣé yóò tí mọ tẹ̀lé fẹ̀ báyìí? Ẹ bẹ̀rẹ̀ ń bí aṣọ alápá labalábá, aṣọ tí wọ́n máa ń dàbò ọ ni kọ́ ni ó tó jókòó tẹ́ ẹ fi lọ rán mọ́ńbé mọ́ńbé fáwọn tí ń tẹ̀ lálàáfin, tá a fi sọ̀rọ̀ tẹ́ ẹ fi rán kó gùn díẹ̀. Ẹ bẹ̀rẹ̀ ń bí àwọn, ẹ tún tẹ̀lé, ẹ tún tẹ̀síwájú torí àwọn tí máa ń gbé ẹ̀sà tí máa ń kéwì níwájú Ọ̀ọ̀ni. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí sun rárá tọ̀dọ̀ yín ní Ṣàngó. Oríṣiríṣi nǹkan lọ̀ọ́ni ti ṣe tí ń wù yín láti ṣe. Ìgbà tẹ́ ẹ bá rẹ́ lòmíì tó lóyún lóyún mọ́ lọ́mọ wọn ń wù yín bí bọ́ọ̀ ni ò bá ronú àti fi Madam Rẹ̀mílẹ́kùn Tinubu tí ò ronú àti fi joyè sẹ́yìn ò ronú ẹ̀. Bó bá jẹ́ pé lóòótọ́, èmi ò gbà ó wípé ìyàwó ààrẹ lè fẹ́ fi, mi ò gbà pé ìyàwó ààrẹ lè fẹ́ fi, àbí Aláàfin lè fẹ́ fi ìyàwó ààrẹ jẹ aṣíwájú, yèyé aṣíwájú of Yorùbá land. Tó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé ntọ́ ò ní bá ṣe náà làwọn náà ń ṣe. Á jẹ́ pé ẹ̀sìn iwájú ni tẹ̀yìn wò ó sáré, àràtọ̀ ò ní bá dá làwọn ń gbà á dá. Ntọ́ bá wù yẹn fẹnu yín wí, ntọ́ bá wù yẹn fẹnu yín sọ, àmọ̀pẹ́ sọ̀rọ̀. So lára àwọn tí ń kó wàhálà bá, tí ń kó ìtìjú bá Ọ̀yọ́, kó ìtìjú bá Láàfin, àwọn tí wọ́n ń rò ó lọ́kàn wọn pé àwọn ń gbìjà Láàfin ni. Jẹ́jẹ́ lọ ní dúró. Ọọ̀ni ò dárúkọ Aláàfin sí nǹkan kan. Bó ṣe wù Ọọ̀ni lọ ní ṣe ń dára tiwọn, bó ṣe wù Ọọ̀ni lọ ní ṣe ń ṣe. Tẹ́ Ọọ̀ni bá fẹ́ fìyàn joyè, kì í ṣe ìsìn lọ́ọ̀ ní ṣẹ̀ṣẹ̀ rò ó, ó ti wà nínú ètò tẹ́lẹ̀tẹ́lẹ̀. So àwọn òpònú wa ń sọ wípé oyè tá a bá jẹ lórúkọ Yorùbá land, òun lóye tó tóbi jù. Wọ́n ní kì í ṣe tó Oòduà. Bá ṣe báyìí lẹ̀ gọ́ yín tó. Lórí àlàyé tí mò ń ṣe bọ̀, ọ̀gbẹ́ni tí wọ́n pè ní aṣíwájú ọmọ Yorùbá, ó wà nínú àwọn dáadáa tí fògùnmọ́ dálá, àwọn tí ń kó ìtìjú bá àti ẹrẹ̀ bá Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yé wọn ni wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ìmọ́lẹ̀ ọ̀rọ̀ tí ò tán sí wọn, òye ọ̀rọ̀ tí ò yé wọn ni wọ́n fi ń sọ̀rọ̀ tán fi ń hùwà. Ẹ gbọ́ nǹkan tó sọ o. Ó ní there was Yorùbá prior to Oòduà. I still observe that titles associated with Yoruba appear more authentic. Title associated with Yoruba appear more authentic than those of Oòduà. Ńbo ló ti kẹ́kọ̀ọ́? Iléèwé wo lọ́lọ́? Ta làgbálé wọn? Àwọn wo ní ń kọ́ lẹ́kọ̀ọ́? Àwọn wo ní ń kọ́ nítàn? Wo ní ń sọ̀rọ̀ fún? Okay o, than those of Oòduà, but let us prioritize peace. Oòduà is an indigenous language of Yoruba. Can you imagine? Àbí Yoruba is an indigenous language to Oòduà?
Èèyàn sọ pé Oòduà is an indigenous language. Ṣéde Oòduà wà ní? Okay o. Similar to Arewa and Biafra, the three recognized tribes by their nomenclature are Yoruba, Hausa, Igbo. So Ọ̀yọ́ nìkan wà ní Yorùbá? Ọ̀dà o. There was Igbo before Biafra. Ó gbà wípé Ìgbò wà ṣáájú Biafra, Hausa before Arewa, then Yorùbá before Oòduà. Ṣé ìsòpònú ayírádà ni? Ṣé Yorùbá ló kọ́kọ́ wá kó tó kun Oòduà, àbó Oòduà ló kọ́kọ́ wá kó tó kan Yorùbá? Lára wàhálà tí àwọn ọmọ wọ̀nyí ń dálẹ̀ lórí ìtàkùn ayélujára lélẹ́yìí. Lọ́kàn wọn, wọn à controversial nìyẹn o. Wọ́n á jù síta so that àwọn èèyàn máa máa complain nípa ẹ̀, wọ́n máa máa comment nípa ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n máa ń gbà púpọ̀ jù náà ní èpè, èébú, ọ̀rọ̀ àlùfànṣá táwọn èèyàn máa ń sọ sí wọn, torí pé wọ́n mọ̀ wípé wọ́n máa ń ṣe nǹkan tí wọ́n ń ṣe ni. Òṣojúlówó ọmọ káàárọ̀ òjíire tí ọmọ sọ̀kò sílé Ifẹ̀, ẹnikẹ́ni tí bá ti ń sọ̀kò sílé Ifẹ̀ tàbí sórí àpèrè Oòduà, lára àwọn ìbàrìbá tó dàpọ̀ mọ́ wa, lára àwọn tápà tó dàpọ̀ mọ́ wa, lára àwọn ọmọ Chad tó dàpọ̀ mọ́ wa, lára àwọn ọmọ Nupe tó dàpọ̀ mọ́ wa ni o. Kì í sojúlówó ọmọ káàárọ̀ òjíire bí o. So kò sẹ́ni tí ó ké mọ́ ní gbẹ̀gbẹ̀ kó gbé tọ̀ fún ẹ̀mẹ̀. Kò sẹ́ni tí ké má bu ké pé kó sọ tẹ̀yìn rẹ̀ kalẹ̀. Èyí tó bá yẹ ká fún wọn léṣe á fún wọn, èyí tó bá yẹ ká máa wò wọ́n ràn á máa wò wọ́n. Òye yé mi pé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire bí ẹ ti gbà mí bí mo ṣe rí. Ẹ dẹ̀ ní pèmí láláṣejù, because tẹ bá wo dáadáa, ẹ rí i pé gbogbo àti yàbàrá kúò lórí ọ̀rọ̀ ti Aláàfin no Aláàfin, lórí ọ̀rọ̀ yọ̀ no Ọ̀yọ́. But àwọn ọmọ Ọ̀yọ́ ò lè máa sọ̀kò kán máa sọ òkúta ká máa sọ ìdàrọ́ padà sí wọn, torí pé lóòótọ́ àìjónírọ́ purọ́ ìjà ní dálẹ̀. Ẹ̀yin bàbá wa náà lẹ sọ wípé bí rọ́bà ti ń pọ̀ ju a máa jòótọ́, àti pé wọ́n ń búyẹ̀, wọ́n ń bú babẹ́ oní kò tí ì yá tó fẹ́ kú, ojó ló jẹ́ ojó lọ́ya o, ọ̀lẹ́ ní ọ́ ni o. Torí pé ibi tí wọ́n bá ti ń búyà tàbí bàbá èèyàn, yẹ kéèyàn kú bẹ̀ ni. Bí èèyàn bá kú bẹ̀, kò ní yọ̀rọ̀. Wọ́n á gbé kí ló dé tó fi kú pé àwọn ń bú mọ́ mi ni, wọ́n ń bú bá mi ni. Lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni, lọ́kàn wa, lójú wa, Ọọ̀ni àti Aláàfin ọ̀jà, especially Ọọ̀ni ò léèyàn tó fẹ́ bá jà, because àwọn iṣẹ́ ìdàgbàsókè tó Ọọ̀ni gbájúmọ́ kò lè jẹ́ kó ráàyè pé èèyàn kan ń bá jà tàbí omi èèyàn kan ń bínú tàbí èèyàn kan ń jowú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ti sọ sẹ́yìn nípa Aláàfin pé owó wà lára nǹkan tí bàbá wa ń tí wọ́n ń wò. Bákan náà ní inferiority complex. Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. A máa ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́ méjì síra wọn. Bí kan bá ń rówó ra aṣọ tí kejì ò rówó ra, inferiority complex máa ń súyọ. Mọ́ bá ní kí wọ́n jọ wá ròde, ọ̀rẹ́ tí ò rówó ra aṣọ lè máa wò pé, ah, ṣerú aṣọ báyìí lè ń wá àwọ̀ tẹ̀léwọ̀ lẹ́yìn? Ṣerú bàtà báyìí ló wọ́n wà àwọ̀ tẹ̀léwọ̀ lẹ́yìn? Bọ́ọ̀rẹ́ bá jẹ́ méjì tó jẹ́ pé Ọlọ́run ò gbọ́wọ́ wọn sókè bákan náà, inferiority complex a máa fẹ́ yọ̀kan lẹ́nu. Ńgbà tí kan bá rí bùkátà ilé ẹ̀ gbọ́ tí kejì ò rí bùkátà ilé tiẹ̀ gbọ́, nítorí bùkátà ilé gbọ́, bọ́ bá pè kejì pé, "Ọ̀rẹ́ mi, já jáde ká ṣe fàájì lọ," ọ̀rẹ́ kejì ó ní complain, "Ọ̀rẹ́ wa, kò ní wù mí lọ." Ǹdí ni pé kí wọ́n nìkan ọmọ náwó, kémi ọmọ náà, kì í ṣe nǹkan tó bá mi lára mu. And again, ìyàwó èyí tí ò rí ṣe dáadáa lè máa sọ fún un pé, ẹ ọ̀kàrè, wọ́n ní ẹ̀ka lọ sóde ńgbà tó kúkú nírònú ń tá a fẹ́ jẹ lálẹ́ ọ̀mọ́ òde ọtí wọn ní kẹ́ẹ̀ka lọ, òun fara wé èèyàn kan. Inferiority complex á máa jáde láti bẹ̀. Kí ni tí mo wá fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? Òun náà ni ọ̀rọ̀ tí Ọ̀yọ́ Legacy sọ, because bọ̀bọ́ tí wọ́n pè lọ́yọ́ Legacy sí, ó wà nínú àwọn tí ń dá wàhálà alẹ̀, ṣùgbọ́n táwọn èèyàn mọ̀, torí pé write up ló máa ń kọ. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko lèmi máa ń sọ̀rọ̀ síta. Irú wọn la máa ń pè ní eku wẹ́rẹ́wẹ́rẹ́ dọ̀kẹ́lù. Ńgbà tó jẹ́ wípé abẹ́lẹ̀ làwọn ti máa ń gòyàn lábẹ́rẹ́.
Ẹ̀yin tó ń gún lábẹ́rẹ́, tẹ́ bá wá ṣe yé, àwọn náà ni ó tún máa béèrè lọ́wọ́ yín pé kí ni ṣe. Àwọn gangan náà sì ń gún yín lábẹ́rẹ́. Paramọ́lẹ̀ la máa ń perú wọn, green snake under green grass. Now, kí n má bàa dàbí aláṣejù, àpilẹ̀kọ tọkọ lélẹ́yìí, àbúrò ẹni tó ní òní àgbà ẹni, ọ̀rọ̀ ọjọ́ míì ni ó gbé píkṣọ Aláàfin bẹ̀. Ó wá ní ẹni tí ò lè nani tó lòun ó dènà déni, ó fi dot mẹ́ta sí yẹn. Ẹ máa wá gbọ́, wá ní owó kọ́ ni ọba, ipò ni ọba, àti ìtàn tí ó rọ̀ má àpèrè ọba. Ṣe é rí i pé inferiority complex lélẹ́yìí, kéèyàn sọ pé owó kọ́ lọ́ba, gbàtọ́ jẹ́ pé ẹni ìlú tán bá ti fẹ́ jọba lónìí, á kọ́ béèrè pé só lówó lọ́wọ́, because tí ó bá lówó lọ́wọ́, yóò talẹ̀ ìlú. Bí ó bá lówó lọ́wọ́, yóò tax àwọn ará ọjà kó tó jẹun, kó tó sanwó iléèwé ọmọ, kó nǹkan kó tó gbégbé ayé. Kò sọ́ba tí ò fẹ́ fẹ́ là, kò sọ́ba tí ò fẹ́ lu ọkọ̀ bọ̀gìnì, ṣùgbọ́n ṣé wọ́n ní sí apá, ṣé wọ́n ṣiṣẹ́, ṣé wọ́n iṣẹ́ apá àwọn tó bẹ́ẹ̀? Because ìwádìí wa pẹ̀lú àwọn tí ń jọba ní ìsìn ni pé orúkọ ọba yẹn gangan lórí wọn, position yẹn gangan ló impress wọn, ló initiate wọn, ló motivate wọn, connection tán máa rí lórí àpèrè ló push wọn síwájú. Kì í ṣe táwọn gangan fẹ́ ṣe sínú ìlú. Àwọn ará Amẹ́ríkà máa ń sọ̀rọ̀ kan wípé don't always think about what America can do for you, but what you can do for America. Má máa ronú gbogbo gbà wípé ẹ kí Nàìjíríà offer mi, kí ni ìwọ gangan offer Nàìjíríà, tàbí kí ló fẹ́ offer Nàìjíríà? Ẹni tá a fi ń joyè lónìí, torí tó ń tọ̀ ó ṣe fún wa la fi ń fi wọ́n joyè. Kì í ṣe pé inú wa dùn láti fi wọ́n joyè. Àfihàn jẹ́ chairman, sáà sọ pé family ẹnìkan ni kọ́ lọ bọ́m̀bẹ̀ ni. Ṣé bá a nígbàgbọ́ nínú ẹ̀gbẹ́ tán bá fún lówó láti state àbọ̀n fún lówó láti federal, yóò ná lérí wa, àwọn ọ̀nà tó bàjẹ́ yóò tún ṣe, ibi tá a ti nílò náà yóò ṣe ná, ibi tá a ti nílò omi yóò somi, ibi tí iléèwé ti dẹnu kọlẹ̀ yóò tún ṣe. Gbogbo àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tó yẹ kí ìjọba àbílẹ̀ ó ṣe tàbí kálága ìjọba àbílẹ̀ ó bójútó, àti nígbàgbọ́ pé irú ẹni tá a dìbò yàn yìí ìní yóò bá wa bójútó, torí pàjá gangan ò torí olówó ẹ̀ sọdẹ. Àpò ara ẹni ní kálásí, kò sẹ́ni tí ó mọ kálásàpọ̀ alápò àbó ti rọ́dẹ tó pẹran tán tó jùnú láńkà ọdẹ ọgbẹ́ mi. Wọ́n jẹ́ gbóhùn gangan ló yìnbọn pẹran o, kọ́ wá rọ́dẹ mi ti ń kọjá lọ, kó wá ní kọ́ gbẹran. So ti rírú ẹ̀ rí. Ìjàpá bùkèlè ọmọ ẹ̀ lanu ọ̀gbọ́n tí ìjàpá wí ni sọ, ó ní sọ ọgbọ́ bẹ́ẹ̀ rí, ọgbọ́ bẹ́ẹ̀ mi rí pé kí n bùkèlè, kí n má fi ẹnu mi, kí n fi ẹnu ọmọ. So o ti gbọ́ rí, o ti gbọ́ rí pé mo ṣe bẹ́ẹ̀. So gbogbo àwọn nǹkan tí ń jáde láti Ọ̀yọ́ yìí, ó ti jẹ́ ká mọ̀ wípé, ó ti fi hàn wípé àwọn gangan feel inferiority complex. Yorùbá sì ní tá a bá ti kórìíra ẹlẹ́jọ́ ẹni, ẹ̀bi là á máa jẹ. Yóò máa jẹ́ kán gbójú bi, yóò máa jẹ́ kí Ọọ̀ni ó ní sympathy, because Ọọ̀ni is just doing what he know how to do better. Investment, ó ẹsẹ̀ sí Ọ̀jájá Mall lẹ́kọ̀ọ́, gbogbo bẹ̀ lọ́rọ́ tíkẹ́tíkẹ́, gbogbo bẹ̀ lómi tìtìtì. Ọ̀jájá Yunifásitì tó ti bẹ̀rẹ̀ ńlẹ̀ Ifẹ̀. Níbo ló ti wá rójú à ń rojọ́ ẹnìkan, tàbá ń sọ̀tẹ̀ ẹnìkan, tàbá ń mọ̀yàn kan lójú, tàbí wọ́n pè wá àyọjú síbẹ̀? Ọọ̀ni ọ̀ráyè. Ọọ̀ni wà very very committed, always busy with national and international duties. So Ọọ̀ni ọ̀ráyè ń táwa fi ń sọnù wípé bọ́mọdé ọba mọ̀tàn yóò sọ pé dọwọ́ ìyá òun. Ẹni ọba mọ̀nà látẹ̀lé, kò sẹ́ni tí mọ̀ mọ̀nà ọgbàjọ́ lọ́gbà lọ. Bí èèyàn bá ẹ̀sẹ̀ débi nǹkan tó ṣàjèjì sí èèyàn, bí ìtọ́ba Bímbọ́lá Òkìmọ̀ wá dé tó ẹ̀sẹ̀ jọba, àwọn tí ń bẹ ń wájú lè yẹn kọ́kọ́ lọ máa ń bà. Ọọ̀ni Adéyẹyè ẹni Tògóòsì, ọmọdé ni kábíyèsí fi joyè, àgbà ni wọ́n fi lò. Ọgbọ́n àtinúdá kún kún síbẹ̀. Dídé tó dórí àpèrè, àwọn tó jẹ́ ọ̀tá àpèrè Oòduà ńlọ ní kọ́kọ́ lọ bá. Àwọn ọ̀tá wo ló fojú wọn? Aláàfin àná tí ń gbógun ti Ilé-Ifẹ̀ lójúkorojú, tí ń gbógun ti Ọọ̀ni Ọba Okùn Adésíjú Adé Olúbùṣe kejì, ẹ̀rí ogun ẹ̀bì tí kí mọ́ pèrè, tí ń gbógun ti lójoojúmọ́, lójútáyé, lójúkorojú. Ọọ̀ni lọ sáàfin ẹ̀, Láti lọ kí ó jọ gbogbo èèyàn lójú, kì í ṣe pé inú fẹ́ dùn sí i. Ọ̀ọ́ni kò ń bẹ̀, ó gbọ́dọ̀ Àwùjalẹ̀ lọ. Gbogbo àwọn tó kórìíra Ọba Okùn Adé Síjúadé, ó gbọ́dọ̀ Akíolú lọ, ó gbọ́dọ̀ gbogbo àwọn ọba yẹn lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pera wọn pé ọmọ tá a láàfẹ́ dẹ́yẹ sí ó tó ti wá kóra rẹ̀ sí alọ́run bò láti wá ṣe báyìí. Wọ́n wà forced láti bá a ṣe at the end of the day. Tó bá jẹ́ pé mi ni Aláàfin Ọba Ọ̀wọ́adé, dídé tí mo dé, ṣe ní bá forí mẹ́yìn jẹ́jẹ́. Béèyàn ọba tiẹ̀ wá bá yàn jà létà, ó ti jẹ́ kọ́kọ́kọ́ fọ̀nà hàn ọ́ ná. Ẹni tó yẹ kó fọ̀nà hàn ọ́ tó gbójú agan sí eléyìí, ó ti wá gbé à bí n bá fọ̀nà hàn tó bá ká ní mo tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ àti ìfọ̀nà hàn lélẹ̀ o, ká ní mo fọ̀nà hàn, èmi gangan ni ó lè mi kó nbí tí mo ti ń jẹun. Meanwhile, ibi tí lékelèké ti ń fọṣọ, ẹ̀yà àparò ọmọ bẹ́ẹ̀. Ọ̀ọ̀ni ti ní business tiẹ̀ kó tó wá jọba, atọ́ba tẹ́lẹ̀ kó tó wá dá dèdè, unlike ọ̀pọ̀lọpọ̀ ọba tí wọn ò ní business, wọn ò nígbà kan, wọn ò nígbà iṣẹ́ kan. Ọba kan wà lamẹ́ríkà, ọba kan wà ní Canada là ń bá káàkiri. At the end of the day, alọ́ máa mú gbó wá láti Canada, àwa fi jọba ìlú kan. Eléyìí wá ń wégbó lára, ó ń wégbó láàfin, ó ń wégbó ńláńlá, ó ń fín èlùbọ́, ó ń na ìyàwó, ó ń lé ìyàwó bọ́ta. A sì ní Canada ló ti wá. Bẹ́ẹ̀ orílẹ̀-èdè Canada náà lọ́ba Gandhi ti wá, àbá Amẹ́ríkà lọ́ba Gandhi ti wá. Ọba Ghandi délé, ọba Ghandi ńgbà tó jẹ́ pé pásítọ̀ ni, ẹ lè gbọ́ nǹkan aburú mọ́ ọba Ghandi ìyẹn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Very calm ọba, very matured, very experienced. Ẹ lè gbọ́ nǹkan, ẹ lè gbọ́ jàgídíjàgan kankan pẹ̀lú ọba Ghandi. Ó gel pẹ̀lú Ọ̀ọ̀ni. Many places tẹ́ bá ti rọ́ Ọ̀ọ̀ni nowadays, ẹ máa rọ́ba Ghandi ńbẹ̀. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹni tó mọ bọ́n ṣe rìnrìn àjò ayé nu. Tá bá sọ̀rọ̀ Olúbàdàn, bàbá wa Adéwọ̀lú Rashidi Ládọjà, àwọn yẹn ti lé experience already. Ẹni tó ti jẹ senator, tó ti jẹ gómìnà rí, tó ti wà ní line oyè ọba tipẹ́tipẹ́, ó ti ń ṣe nǹkan ńlá, ó ti wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Kì í ṣẹni tẹ́ ẹ̀sìn lè kọ́ ní nǹkan tàbí tó ẹ̀sẹ̀ máa wá bí nǹkan káàkiri. Ọba Akeem Owóadé ṣàjèjì sápèrè ọba. Truth need to be told. Irọ́ ò da, ẹni tí ń pagan lálàáfíà. Ẹjá sọ tọ̀rọ̀ fúnra wa. Ọba Akeem Owóadé ó ṣàjèjì sápèrè. Gbogbo nǹkan tó ń ṣe fún ó níwò lójú ẹ̀, ó dẹ̀ níwò sí i, ṣùgbọ́n tó gbìn sọ́kàn ni ò jẹ́ kó rìnà rílẹ̀ omi. Wọ́n ní bẹ́jà bá sọ àrílẹ̀ omi, kọ̀ǹkọ̀ sọ àrílẹ̀ odò, kọ̀ǹkọ̀ sọ bàìbàì ní wò, torí pé kò láǹfààní àti rìnà rílẹ̀ odò. Now, gẹ́gẹ́ bí àpilẹ̀kọ tí ọ̀rẹ́ wa Ọ̀yọ́ Legacies tó ń kọ, ẹ jẹ́ n tẹ̀síwájú. Ó ní kò sí bí wọ́n ṣe ní àwọn lówó lọ́wọ́ tó, ǹjẹ́ àgbáyé mọ orúkọ wọn bí Aláàfin Ọ̀rànyàn tàbí Aláàfin Ṣàngó? Ṣé bí èèyàn bá gọ̀, tí dìdìrìn èèyàn ò wùyẹ́, torí èèyàn fapò tí làákàyè èèyàn sọnù, kò sọ wípé wọ́n mọ Aláàfin Ọ̀rànyàn lágbàáyé ju Ọ̀ọ̀ni lọ, wọ́n mọ Aláàfin Ṣàngó lágbàáyé ju Ọ̀ọ̀ni lọ? Ńbo l'Aláàfin Ṣàngó rìn dé? Ó kọ Ṣàngó nìkan là ń gbọ́. Aláàfin Ṣàngó ò kọjá Ọ̀yọ́, kò kọjá Nupe o. Aláàfin Ṣàngó ò sì mọ Ọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ Kàtúngà lọ́mọ̀. So what are you talking about? Kí lẹ̀ ń sọ? Ńbo l'Aláàfin Ṣàngó wá gbayì dé? Ṣàngó ló gbayì, Ṣàngó làwọn èèyàn mọ̀. Ṣàngó tá a sọ dòòṣà làwọn èèyàn ń gbọ́. Ṣàngó Olúkòso máa rẹ̀ kújáyé, kò sẹ́ni tí dárúkọ Aláàfin mọ́ Ṣàngó. Bí wọ́n bá fẹ́ bẹ Ṣàngó lọ́wọ́ ẹ̀ ná dárúkọ Ṣàngó. Ṣàngó sì ládòsù tiẹ̀, ó láwọn tí ń sìn, ó láwọn tó mojú ẹ̀. Bí bá fẹ́ rárá lọ báyàn nísìnyí, àwọn adóṣù Ṣàngó lẹ́ lọ bẹ̀ kán mojú ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ mú àrá, àwọn ni ẹ lọ bá. Bí àrá bá pààyàn, àwọn ni ẹ lọ bá, wọ́n ló mojú ẹ̀. So kì í ṣe Aláàfin Ṣàngó ni wọ́n ń sọ ń pa ẹ̀. Ṣàngó tá a sọdọ̀ òòṣà náà ń sọ ń pa ẹ̀. So ó wá ní àwa kì í ṣe ẹrú owó, tàwa lẹ́rú owó. Ẹni tí ò lówó gangan lẹ́rú owó.
Ẹni tí ò lówó gangan lẹ́rú owó. Ẹni tó lówó máa ń rán owó ń sẹ́ni, owó máa ń jẹ́ ẹrú fún wọn ni. Ọọ̀ni Adéyẹyè, owó jẹ́ ẹrú fún òun ni. Nǹkan sígbà tá a bá náwó náwó tó tún ṣẹ́kù lẹ̀ láàmú rántí nǹkan míì tá a tún fẹ́ ṣe. Ẹ̀wìn ọ̀rọ̀ Jaja Mall tó kọ́ sẹ́kọ̀ọ́ ni, very mighty one. Mall tó tá a lè fi wé Ọ̀jájá Mall lẹ́kọ̀ọ́ yẹn, wọn ò tó 20. Bẹ́ẹ̀ kò ṣe tóbi tó, tọ́jẹ́lu ọlọ́lá, ìlú olówó tó. As mighty as that mall is, mall tó máa tóbi tó bẹ́ẹ̀ kò lè tó 20 lẹ́kọ̀ọ́. Àpilẹ̀kọ tí mo ń kà lọ́wọ́ tọ́jẹ́ èyí tí Ọ̀yọ́ Legacy tó gbé ta, ìrànlọ́wọ́ ni wọ́n rò pé àwọn ń ṣe fáláàfin. Wọn ò ní mọ̀ pé yẹ̀yẹ́ ẹ̀tí àtàbùkù làwọn ń kó bọ́ba. Kí wọ́n jájá tó ti sùn ó sùn jẹ́ẹ́jẹ́, irọ́ ni wọ́n mọ̀ tá ń pa ni. Àti mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Ọ̀yọ́, àti mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Aláàfin. Àwọn Ọ̀yọ́ nìkan ni ọ̀dánu dúró láti ìgbà náà títí dòní. Ṣùgbọ́n mi ò fẹ́ jẹ́ káwọn èèyàn ráṣe ju wọn, kí wọ́n mọ̀ sọ pé Awíkonko tiẹ̀ gan pọ̀ jù. Now, ẹ jẹ́ nǹkan délẹ̀. Ó ní àwa kì í ṣe ẹrú owó. Àwọn tí wọ́n ń ṣe ẹrú owó ni wọ́n ń fún ẹnu káàkiri láì ní ìtàn tó gbé ipò wọn lé ṣe ju ọ̀rọ̀ òṣèlú awúrúju àti ipò tí kò ní àkọsílẹ̀, tí kò ṣe aṣojú fún ẹnikẹ́ni. Tó ń gbìyànjú àti sọ́ńbẹ̀ tó ní wípé kò sí ìtàn tó gbé àpèrè Oòduà ró. Ìtàn bá sọ pé your dìndìnrìn is second to none, wọn ò parọ́ o. Lélẹ̀ tó túmọ̀ sí pé a jẹ́ pé eléwé ǹdèrè gan nìwọ làákàyè òkun nínú ìtàn. Ìwé tán ń gbé jáde fún ọ lọ ń sọ síta. Àwọn nǹkan kan dẹ̀ ń bẹ tí wọn ò rán ọ tó rò pé o fi ń gbèjà lù ú. Kò sí wàhálà o. Ọ̀rọ̀ òṣèlú àwúrúju àti ipò tí kò ní àkọsílẹ̀, tí kò ṣe aṣojú fún ẹnikẹ́ni, ní tó ń gbìyànjú àti sọ́ńbẹ̀ ni pé being the co-chairman of Nigeria National Traditional Council, pé Ọọ̀ni ò sojú fún ẹnikẹ́ni. Ọọ̀ni sojú fún gbogbo South West, Ọọ̀ni sojú fún gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá, including the Ọ̀yọ́ tí Aláàfin jọba ń bẹ̀. Ọdẹ wá wo ìpínlẹ̀ Ọ̀yọ́ gan, Aláàfin nìkan kọ́ lọ́ba. Ẹ mọ̀ pé ti sọ̀rọ̀ kan sẹ́yìn, Aláàfin ti fìyàn joyè tó kọ olórí the permanent chairman, Ọ̀yọ́ State Traditional Council. Mi mọ oògùn tẹ́ ẹ lò fún mi tí n fi sọ̀rọ̀ nípa ẹ̀. Bí mo tún ṣe rántí, màá tún sọ nípa ẹ̀. Now, tẹ́ bá wá béèrè lọ́wọ́ Ọ̀yọ́ Legacy pé kí ni ìdí tó fi ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìdí ẹ̀ ò yé èèyàn. Ẹ̀tanú tí ò nídìí, wọ́n lè èèyàn kan ju ọ lọ oníjọ́ kan ni so lè rájọ́ kan yẹn kún. Ọọ̀ni ti jù yín lọ ná. Ilé Ifẹ̀ ti jẹ́ bàbá fún yín. Kò sí bẹ́ẹ̀ sì sọ̀tàn Ọ̀yọ́ tẹ̀ ní sọ̀tàn Ifẹ̀, kò sí bẹ́ẹ̀ sì sọ̀tàn Ọ̀rànmíyàn tẹ̀ ní sọ̀tàn Ifẹ̀. Ilé Ifẹ̀ ló ti lọ, Ilé Ifẹ̀ ló padà sùn sí. Ìtàn wà ńlẹ̀ tí ò sẹ́ tí ò yín jẹ. So wàhálà ilé ayé tí ń nù ẹ máa bá káàkiri o. Àkàndá lórọ̀ lẹ́nu bíi tejò, àjáwò àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ a nítorí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Ìjọba wa ṣòfin kọ̀rànkà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Ẹ jẹ́ kí purọ́purọ́ kọ́ máa kú sójú eérú lọ, kí sìkàsìkà kú kọ́ nọ́sẹ̀ sáàrò. Olóòótọ́ nìkan ní kú sínú pósí idẹ, a sì fi ẹ̀yìn tí ṣẹ̀gí ilẹ̀kẹ̀. Èké ní kọ́kọ́ kú, igbá ní lèkè kànga. Èké pabì ó dúdú, ọ̀dàlẹ̀ pabì á sí ọ̀gọ̀gọ̀. Ojú ayé lẹ rí lóde òun.